I can find the person now tell us to enter and be coming straight down. So we don't know what is going on, sir.
So the bike man, so you don't know where you are going. So the bike man.
The bike man has speak with him because we don't know I don't know.
Yes. Who me na here
So who is the person communicating with who?
The one.
So you are communicating with the person you are going to meet, but you don't know where you are going.
Yes, sir. Yes, sir.
Who are you communicating with?
No, it's I mean
The person is my friend. He sells cream. This area.
Which area? But you don't know the area.
Yes.
So, but the person can't speak the bike man.
Yes.
So the bike man, they carry you go.
Yes.
Okay. Hello, Baba. Kí ló ṣẹlẹ̀?
Mo wá bá ẹ̀gbọ́n mi ṣe bẹ́ẹ̀ láti àwọn àti So bàtà wọn bá yín bọ̀ ẹ̀ bá yín bọ̀ ẹ̀ sàkà àwọn yẹn ṣe ká
Okay. Nígbà tẹ́ ẹ mo gbọ́ ẹni kí ni?
À ń bọ̀ ní ọ̀kadà, à ń bọ̀ ní ọ̀kadà, wọ́n lọ́kadà, wọ́n ń jà wọn ẹbí tó ọlọ́mọ ṣẹlẹ̀ nípa wọ́n tó lọ́kadà sí à ń bọ̀ lọ́kadà, wọ́n lọ́kadà tó bẹ̀rẹ̀ sí àwọn ilé ká sọ̀rọ̀ ẹ̀ fún àti ìdílé wọn ká sọ̀rọ̀ fún ẹ̀ fún ẹ̀ rà àwọn àti ọlọ́kadà tó rẹ̀.
Ẹ̀yin mélòó ni? Àwọn yòókù lọ.
Àti
Ẹ bá ti abẹ́ ṣe wèrè. Listen to me. Ẹ bá fẹ́ ṣe wèrè kí sọ̀dọ̀ gbó lẹ máa ṣe wá. Ìgbà ni mo kàn tí bá nítorí pé ìgbà tí mo gbé lọ́wọ́, tí bá nítorí pé ìgbà tí mo gbé lọ́wọ́, ọmọ àlè Yorùbá lè yí. Farabalẹ̀ bẹ́ẹ̀ kí bá sọ ọmọ àlè Yorùbá, wọn gbọ́dọ̀ ní sí mi. Let me tell you something, bàbá bastard ọmọ àlè Yorùbá ni mo dẹ̀ promise yín pé ẹ máa finish. Gbogbo ẹ ọmọ àlè Yorùbá wọ̀nyí ẹ máa finish. Ẹ máa finish.
Ọlọ́mọ
Ta ló rán yín wá? Ẹni sọ̀rọ̀.
Wọ́n sọ ẹ wọ́n sọ ẹni tó rán wọn bá dọ́dọ̀ àwọn ọ̀gá wọn. Ẹni tó rán yín wá yẹn ẹni mo ló kéré gan. Àlẹ́ ẹni tó rán yín wá sẹ́yìn.
Kéré
Ẹni tó rán yín wá ẹ sọ fún ọ.
Èmi ẹ bá tí bá ní mo kọ́ èmi fẹ́ kí èmi ò bá dà èmi ọba
You no know them now go talk. People know them, they go tell
So,
People know
tí ẹgbọ́n Yorùbá, you know hear Yorùbá. So, well, the thing be say, what you dey go somewhere wey you no know.
Yes.
You dey go somewhere wey you no know. People dey fight. Wetin concern you?
Ó múra yín lẹ̀ torí.
Wetin concern you? Yeah. So the thing be say you dey use your uniform. Make I talk. Make I talk. Make I talk. So you dey use your uniform, right? So because of that uniform, you stop. Say na because of that uniform, you stop. You get?
Na say I say abeg, I say abeg, make dem leave them.
No go, no go. Yeah.
Say if na no concern me,
But why you stop? When you
Na I dey tell you now, say we dey separate, make we dey fight. Na me meet am, I say Yes.
You dey separate the fight.
Now we come dey say make we dey go.
So how many of you? Only two of you. How many of them dey fight? Wey you feel?
No, they gather them. These guys, yes. I come say abeg, abeg, make dem leave them. Omo, come say if you no concern me, go back.
Ìtẹ̀rí tó ṣẹlẹ̀ yìí, òun ló fi hàn pé ní security issue, ìdí kò yé ẹ̀yin ọmọ káàárọ̀ yìí ni pé láti join là ń sọ pé there is a lot of problem in the country, and the problem is part of what you see now. So many people are being used. So many people are being used against us, whether in uniform, whether they are civilian. But what they do not understand is there's a lot of intelligence. There's a lot of intelligence that we have around Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. So tí kò bá yé ẹ̀yin tí ẹ wà ní gbogbo ibi tí ẹ ti ń wò wá ní ìlú Nàìjíríà, ẹ máa gbé ìgbésẹ̀ tẹ̀ ń gbé yẹn. Nígbà tí ìjẹta tí a sì sọ̀rọ̀ pé a fi ṣe Nàìjíríà mọ́, ìgbà yẹn lẹ wá gbé àwọn èèyàn dìde. And this is not the first time that this kind of situation is happening. It's not the first time. But one thing we can say is a lot of people remember that Chief Sunday house was burned just about 2 months ago. Now again,
Ẹ tún gbé àwọn èèyàn dìde kọ́ máa wá spy, wọ́n tún wá spy. Ẹ tún wá gbé àwọn tó wà nínú military uniform. Ìta wá ń bi wọ́n ni pé níbi gbogbo Ìbàdàn ṣe tó yìí, tó ṣe jẹ́ ibi ìbàyìí ni wọ́n gbà kọjá. Alákíá ni post wọn wà. Ẹ bá a máa gbọ́rọ̀ yìí o.
Wọ́n ti sọ́kà.
Alákíá ni post wọn wà. Kí ló wá dé Sókà?
Nínú sọ́kà street.
Nínú Sókà gangan.
Nínú street sọ́kà.
So nílé Ìgbòho. So ìta wá sọ fún ìjọba Nàìjíríà ni pé tí bíìsì bá ṣẹlẹ̀ lórí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, nítorí pé àdọ́dọ̀ yín nísìn, ẹ̀yin lẹ tí wàá dọ́dọ̀ wa. Ní about 4 weeks ago, just on the Lagos Ibadan Expressway, over 60 DSS lẹ gbé jáde with helicopter parked láti fẹ́ fi ṣe jàǹbá. Now that one has not worked, and we know with intelligence that we've gathered as well that you are not relenting, and that means that gbogbo ọmọ káàárọ̀ òjíire làwa ń pè báyìí nísìnyí pé ẹ ti rí wọn báyìí, àwa ti kó wọn lé àwọn ìjọba ọlọ́pàá lọ́wọ́ tí wọ́n ń kó wọn lọ báyìí. Ẹ ẹ̀kọ́ ṣó ẹ má ṣe ṣó mọ́tò ọlọ́pàá tó ń kó wọn lọ, àwa ti kó wọn lọ́lọ́pàá lọ́wọ́, ọlọ́pàá ló ń gbé wọn lọ yẹn. Àmọ́ nípa fẹ́ fi yé ìjọba federal government ni pé we are not going to relent.
So guys, we've said this that if anybody is thinking that the federal government is not going to arrest Sunday Igboho or they are just going to back down, because from the look of things, they have seen that this man has challenged them, and where is getting that is confidence, that is what they don't even understand. But the confidence they know that he's getting is because he's fighting a good cause, and a lot of people, the masses are behind him. And that is why you see that up till now, they've not been able to arrest him. They are looking for one way or the other, looking for many, different means on how to get him arrested. And you could see what really happened. It's like they are those people in uniform, and they are just around that place trying to spy, to look at what, check his movements and what have you. Because some people might say, oh, what gives one the assurance that, okay, they were trying to look for him. Then what really happened on that Lagos Ibadan Expressway? And we could hear from his spokesman that said 60 DSS, 60 policemen were on ground that very day, and helicopter parked. Up to today, we didn't know, we don't even know what actually happened, but we could see that there was an attempt to arrest him, and they have been looking for ways just to do that. So they just have to be careful. That is it, they have to be careful. But we know that the government is not going to relent until they see that this man is arrested. That is when they will answer off. And recently, he came out to talk about a Oduduwa nation, this and that, and that is exactly what they don't want. And a lot of people from different quarters have been making comments, they've been reacting. Some people are for and some people are against. And let's see how all of this we get to at the end of the day. So guys, let's hear your own opinion. Leave your comment down there below and let's know your thoughts on this. Thank you.